Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Shabarikolo.com. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ti tẹ́ ẹ̀ ń register lórí shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń béèrè, Nàìjíríà wà ń bẹ̀, Germany wà ń bẹ̀, gbogbo ìlú tẹ́ ní kò sí bẹ̀ ló wà ń bẹ̀. Then a ti yọ email verification kúrò tó ló dà pé òun ni ò jẹ́ káwọn èèyàn lè mọ bó ṣe ń go about it. You don't need anybody to take you through the process of registering on shabarikolo.com now. So nísìn kò sí email verification mọ́, a ti wá another means tá fi ń verify. Mi ò lè máa attend sí àwọn èèyàn. Massive registration wà lánàá sí èní, so people can go there and register on shabarikolo.com. Ẹ need email verification mọ́. Àwọn èèyàn register, wọ́n sì pè mí láàárọ̀ táwọn èèyàn dúpẹ́ fún lọ́wọ́ mi. Bí bẹ́ẹ̀ ṣe rí mi, mo strong. Mo Ọlọ́run kó fún mi ní ìwòsàn pípé. Mo strong, mo kàn ń ṣe mọ̀, mo strong. So ẹ ní láti rí mi bá sọ̀rọ̀. Ẹ rí pé mi ò bọ́ta, mi ò ṣe show. So ẹ lọ register lórí shabarikolo.com. Any kind of relationship you want is on shabarikolo.com, and email verification has been removed. So now a ti ní ọ̀nà míì tá fi ń verify. So ẹ kọ, ẹ lè lọ register nísìn. Gbogbo ẹ̀yin tẹ́jẹ̀ ti ṣe registration tẹ́ ì tí ì sanwó, a máa delete profile yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti register tẹ́ ì tí ì sanwó, a máa delete profile yín. Kẹ́ jẹ́ kí àwọn profile gidi kó wọlé. Àwọn èèyàn ti ń register sí because kò sí, wọ́n ti ń register dáadáa sí torí pé kò sí wàhálà email verification mọ́. Ìyẹn gbọ́ títà òjókòó. Ẹ̀yin ọkùnrin, ní tí mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí, ọlọ́gbọ́n ni mo fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ yìí. Òmùgọ̀, mo ní right láti sọ̀rọ̀, ó dẹ̀ ní right láti má gbà mí gbọ́. Jọ, nítorí Ọlọ́run, tó bá ti mọ̀ wípé ọ̀rọ̀ tí mo sọ ọ̀bẹ ẹmu, tó bá fi bad comment sílẹ̀ lórí page mi, ó kàn lè filẹ̀, but once máa block ẹ ní, o ò lè padà wá síbẹ̀ mọ́. Mi mo ní page mi. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fẹ́ marry, àbẹ́yìn tẹ́ ṣẹ̀ wá tẹ́ ẹ marry, pàápàá ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá tí wà advanced in age, bí i 50 plus and 50 above, tẹ́ pé àwọn orú àwọn yẹn, ojú wọn ti rókù, wọn ti ránṣà, wọn ti dó oríṣiríṣi òbò, wọn ti róríṣiríṣi. Ṣe rí ẹ̀yin tí ẹ ṣì wà agile dáadáa, tí òbò sì ń jọ yín lójú, nǹkan tó fi ń kẹ́ obìnrin, ìfẹ́, ìkẹ́ àti ìgẹ̀ àti kẹ́ tọ́jú obìnrin ni. Àwọn nǹkan míì wà tẹ́ fìpẹ́ fi ń kẹ́ obìnrin, ṣùgbọ́n tó máa ń fa wàhálà ní ọjọ́ iwájú. Àwọn obìnrin à kì í fẹ́ change. Tí ọkàn wa bá ti mú nǹkan kan báyìí, a kì í lè adjust tí change bá dé. So in tó o bá lè continue, má start ẹ̀ pẹ̀lú obìnrin. Àwọn nǹkan tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀ lè continue ni wípé sórí ìwọ tó ṣẹ̀ wà nínú ìgbéyàwó, àbí ìwọ tó yẹ pé ojú ẹ̀ ò tí ì rókun rọ́ṣà, agbára sì wà lára ẹ̀ dáadáa, ò tí ì dóríṣiríṣi òbò, má tanra ẹ láti sọ pé o fẹ́ máa bá obìnrin share code fóònù, àbò fẹ́ máa bá obìnrin lo fóònù kan náà, o fẹ́ kí obìnrin mọ iye tó wà nínú account ẹ, kó mọ bank statement ẹ. Àwọn nǹkan kan wà tó o gbúdọ̀ let obìnrin sínú ẹ̀. Ìyẹn kọ́ ló fi ń nífẹ̀ẹ́. Ìyẹn ò mí pé ò nífẹ̀ẹ́ obìnrin, nítorí pé o ò lè continue. Máa plan àwọn àjèjì òbò sílẹ̀. Ìwọ tó tí ìdóbò dáadáa, tó ṣẹ̀ wà nínú marriage, àwọn àjèjì òbò sì wà tó máa dó níjọ́ iwájú. Àwọn òbò àwé màṣíṣì wà tó máa gbá lọ́jọ́ iwájú. Dues ni tó máa pay lọ́jọ́ iwájú. Má tanra ẹ. Nígbà tí ààyè àwọn òbò yẹn bá yọ, tó o dẹ̀ ti filẹ̀ pé wà àtọkùnrin, àwọn ìwà àtobìnrin jọ ń share phone, ìwà àtobìnrin ẹjọ́ mọ bank statement, tó owó tó ń wọlé, owó tó ń jáde l'account ẹ, tí àwọn ààyè òbò yẹn bá yọ, wàhálà máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, torí obìnrin tó ti mọ bank statement, tí òbò àjèjì bá yọ, tó o lọ ra Valentine gift fún obìnrin tó o fẹ́ lọ dó níta, á béèrè lọ́wọ́ ẹ pé ta ló ra pátá tó rà, gift yìí, ta ló rà á fún nínú statement ẹ. Obìnrin tó ti ní access sí statement ẹ, nígbà tí text message òbò àjèjì bá dé, ẹni tó jọ ń share fóònù pẹ̀lú á béèrè pé ta ló ní message yìí. Àwọn nǹkan kan wà, má start ẹ̀, má tiẹ̀ start ẹ̀ rárá nínú ìgbéyàwó ẹ̀. Má tanra ẹ̀. Mọ̀ báwọn pásítọ̀ kìíní kan ọ̀tọ̀ náà máa sọ fún, má start ẹ̀, torí pé níjọ́ iwájú ó máa fa wàhálà. Obìnrin tó ti sọ fún ẹ pé you cannot go out today nítorí pé ìfẹ́ gun orí ẹ, olóòlọ. Ìgbà tí òbò àjèjì, òbò àwẹ̀ màtí bá ṣẹlẹ̀ tó fẹ́ lọ gbá níjọ́ iwájú, tó bá sọ fún ẹ pé ò lè lọ, tó bá insist, ó ti mọ̀ pé o ti ń rìnrìn tí ò yẹ kó rìn. Wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ilé. Àwa obìnrin à kì í fẹ́ change. Plan ní life ẹ láti lẹ̀. Nígbà míì tó bò àjèjì ò bá wo obìnrin, tó bò ìmí ò bá wo ọkùnrin dó, nígbà tí obìnrin bá gbé ìwà ẹ̀ dé, tó wá lọ wá tó lọ forí ẹ̀ pamọ́ sábẹ́ ààbò òbò míì, Ṣo mọ̀ pé n tó ti ṣe nínú ilé, pé o ti jẹ́ kí obìnrin mọ gbogbo ìrìn kèrìndò ẹ, á di wàhálà, wàhálà bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀. Mi ò sọ pé kí obìnrin má mọ gbogbo ìrìnkèrindò ẹ, mi ì sọ pé kí obìnrin má mọ gbogbo ìgbésí ayé ẹ, ṣùgbọ́n ní reservation nítorí àwọn òbò àjèjì ọjọ́ iwájú, ní reservation nítorí ìjọ́ tí wọ́n bá fi tó bá nídìí abẹ́ ààbò bò míì, so that kò ní lè di wàhálà nínú ilé. Tí n bá rí, mi ò kí ń sọ. Ṣe rí àwọn àgbàlagbà tó ti wà advanced in age, tójú wọn ti rókun, tó ti rọ́ṣà, tó ti róríṣiríṣi, eléyìí lè máa wà applicable sí wọn. Bẹ́ẹ̀ ṣe rí ọkùnrin tó wà já, ọkùnrin tí ò tí ì rí púpọ̀, tó tí ò lajú, ṣe rí ìbẹ̀rẹ̀ ìgbéyàwó, ó máa dùn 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 dùn. Tó bá yá, àwọn òbò àjèjì máa dúró tó jẹ́ wípé ò ní ní choice than to do. Tó bá yá, àwọn away match kan máa dúró tó jẹ́ pé ò ní ní choice than to do. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ kí gbogbo obìnrin kọwọ́ bọnú ayé ẹ, kó mọ gbogbo everything about your gbogbo ọpọlọ ẹ, gbogbo nǹkan nú ayé ẹ, wàá rò bóyá nǹkan tó da ló ń ṣe bọ̀, bí tó máa fi da wàhálà sínú ilé ayé ara ẹ nìyẹn. Ìwọ tó bá ti mọ̀ pé o fẹ́ gbéyàwó ẹ kó wà intact, ìwọ tó bá ti mọ̀ wípé o fẹ́ kí ọ̀nà ẹ kó o fẹ́ wàhálà nínú ìgbésí ayé ẹ, ìwọ̀nba ni kò jẹ́ kí obìnrin tọwọ́ bọ privacy ẹ mọ́. Gẹ́gẹ́ bí ọkùnrin, ìwọ̀nba ni kò jẹ́ kí obìnrin tọwọ́ bọ privacy, kó mọ gbogbo ìgbésí ayé ẹ mọ́, torí mo mọ̀ pé tó bá yá, wàá fẹ́ withdraw bẹ́ẹ̀ pa lè má bòrò mọ́. Withdrawal ẹ yẹn, ó lè wá máa cause wàhálà nínú ilé. So ọ̀la tóbi ju èní lọ. Ẹ máa ronú ọ̀la lẹ̀ mọ́ èní tẹ́ bá wà nínú ìgbéyàwó. Wọ́n ní èní máa rí bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ tó mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run àbí dífá ọdọọdún dẹ̀ ni. Ẹ má rò bóyá láftà tóbìnrin bá ti bí ọmọ méjì, kì í sábà dùn dáadáa bíi tìgbà kan mọ́. Kò mí pé ìfẹ́ ò sí láàárín yín mọ́. Àwọn òbò kan máa máa ń yọjú tí ọkùnrin ò ní lè sọ no sí. Àwọn responsibilities kan ó máa máa yọjú, pàápàá ọkùnrin tí ò tí ì dàgbà, tí ò gbé gbóná, tí ò gbé tútù, tí ọkùnrin ò ní lè sọ no sí, tó jẹ́ wípé ó máa warrant kọkùnrin ra Valentine gift fún àlè, ó máa warrant kọkùnrin gbé àlè lọ jẹun. Bẹ́ẹ̀ obìnrin ilé tó ti ní access sí bank statement wọ ọkùnrin, kí ló rò pé àlè tó gbé lọ jẹun àbí Valentine gift tó lọ rà nínú shop, ṣó fi pé protect ilé ẹni, àbí wọ́n fúnra rẹ̀ ló dá marriage ara ẹ̀ rú? Ẹ ọkùnrin, obìnrin mọ bank statement yín, ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín. Ìyẹn ò mí pé ẹ love obìnrin. Obìnrin ní access sí phone, ẹjọ́ ń share phone, ó dangerous, torí nígbà tí àwọn àjèjì, àwọn away match kan bá bẹ̀rẹ̀ sí ní yọjú, o ò ní lè withdraw phone yẹn lọ́wọ́ obìnrin yẹn mọ́. Á mọ̀ pé omi ti ń tẹ̀yìn wọ̀gbí lẹ́nu, ilé á dẹ̀ máa gbóná. Ó fẹ́ jáde, obìnrin á sọ pé àwọn òde má lọ nà jókòó, ó dẹ̀ gbà ó jókòó. Ìjọ tó o bá insist pé o fẹ́ jáde, obìnrin á mọ̀ pé o ní nǹkan kan tó o fẹ́ lọ ṣe, torí pé o ti ń accept bẹ́ẹ̀ yẹn, o ti ń gbà. Àwọn ọ̀rọ̀ kan wà tóbìnrin máa sọ sí ẹ tó yẹ kó o kọ̀, tó ò ní kọ̀, tó ò ń fojú wo pé ìfẹ́ ni, ìfẹ́ ni. Ìgbà tí àwọn òbò àjèjì bá yọjú tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ́, obìnrin á wò pé wàhálà ti dé, ó dàbẹ̀ nípò tí ń rí ẹlòmíì ló fi fẹ́ máa kọ ọ̀rọ̀ yẹn. So nǹkan tó o bá ní gbà, ẹ má gbà á. Nǹkan tó máa fa wàhálà sílẹ̀, ẹ má ṣe, ẹ má fobìnrin láàyè ẹ, torí wípé tẹ ẹ bá fún wọn láàyè, nígbà tẹ ẹ bá fẹ́ change, ẹ máa fọ́dà fa wàhálà sílẹ̀, ẹ máa dànù marriage yín rú ni. Ṣé wá dẹ̀ wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ní agbára, tí ẹ tí ìdóbò púpọ̀, tẹ́ ẹ tí ìgbé gbígbóná gbé tútù, ẹ má rule out possibility àwọn òbò àjèjì, ẹ má rule out possibility àwọn away match or matches, ẹ má rule out possibility àwọn free òbò tó máa wá lẹ́yìn tó bá ṣègbéyàwó tó ó máa yọjú. Bó o bá ní dó gbogbo ẹ̀, o lè máa do one off, má tọra ẹ. So based on that, máa ti nǹkan tó ń pè ní safeguard, máa safeguard ara ẹ, máa plan sílẹ̀, máa open up àwọn ibìkan tí ò yẹ kó open up fóbìnrin, torí pé tó bá fẹ́ close ẹ̀ up nígbà tí àwọn òbò àjèjì yẹn, àwọn Valentine gift àjèjì bá yanjú tó fẹ́ rà, ò ní lè close ẹ̀ up mọ́.
Tó bá wá fẹ́ sọ pé ó fẹ́ close àwọn kinní yẹn up nígbà yẹn, wàhálà wa máa ṣẹlẹ̀ nínú ilé, torí obìnrin á máa suspect nǹkan tí ò yẹ kó suspect. Lára ẹ̀ ni pé máa bóbìnrin máa share the same phone, my wife has kinní kan to my phone, kinní kan. Lára ẹ̀ ni pé my wife has kinní kan to my bank statement. Lára ẹ̀ ni pé my wife knows when I finish from work that so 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 time I must be home. Ìgbà kan wà tó fẹ́ lọ dóbò àjèjì tó máa ní láti sọ pé o ní meeting. Àwọn information kan wà tó jẹ́ wípé èèyàn láti keep ẹ̀ fúnbìnrin. Kò ṣe pé bóyá ò nífẹ̀ẹ́, láti protect ilé ẹni, láti protect ilé ẹni, nítorí pé nígbà tó bá máa use wọn, obìnrin gan ò ní mọ̀ because o ò ever open ẹ̀ fún anyways. Tẹ́ bá ti ń ṣe tó ní 6 o'clock lẹ́ẹ̀kankan, jáde kó lọ ṣe fàájì, kó padà wọlé ní 9. Tó ìjọ́ tí òbò àjèjì bá dé, tó bá dé ní 9 o'clock, kò ní suspect pé o ti lọ dóbò wá, ilé wa máa gbóná. Àwọn wèrè kan lè ní kí ló ń sa rubbish ni. Báwo ò bá rí àwò kì í sọ ọgbọ́n àtọ̀run wa ni. Èmi kò mọ bí mo ṣe ń ṣe ọgbọ́n àtọ̀run wa, àròjinlẹ̀ tó bad ni. Gbogbo ẹ̀yin o tẹ́ ẹ̀ tí ìdó gbígbóná dó tútù, gbogbo ẹ̀yin tí òbò tí ì sú tẹ́ wà nínú marriage, ìwọ̀nba ni kẹ́ ẹ máa open up jù, torí ẹ máa fi allowance àwọn òbò extra tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú àti òbò àjèjì àti àwọn Valentine's gift àti àwọn dinner tẹ́ máa gbóbìnrin lọ lọ́jọ́ iwájú. Ẹ máa fààyè ẹ lẹ̀, kẹ́ jẹ́ kó rí yín pé ìwọ̀nba ni kẹ́ máa open up, torí nígbà tẹ́ bá fẹ́ close up, ó máa padà di wàhálà. So ọ̀la tóbi ju èní lọ. Ẹ máa plan ọjọ́ iwájú sílẹ̀. Mo sọ fún yín pé àwọn irọ́ kan wà tán wà legit nínú marriage, tí òun ṣe wípé bóyá èèyàn parọ́. Mi ì expect ẹ kó lọ dóbò, kó wá dédé wá sọ pé o fẹ́ wà truthful fún ìyàwó ẹ, o fẹ́ sọ fún pé o lọ dóbò. No. So àwọn ọ̀rọ̀ kan wà tó wà acceptable, tó wọ́n wà legit, tó tí èèyàn láti, tí ọkùnrin láti pa láti protect ilé ẹ̀. Ẹ má, àwọn nǹkan kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ máa open up. Tẹ́ bá open it up jù, tẹ́ bá fẹ́ close it up, obìnrin ò kì í gba change. Mo mọ̀ pé ó ti yé yín jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ máa plan àwọn òbò àjèjì lọ́jọ́ iwájú, ẹ máa plan ẹ̀ sílẹ̀. Àwọn away match lọ́jọ́ iwájú, ẹ máa plan ẹ̀ sílẹ̀. Àwọn away gift tẹ́ máa rà lọ́jọ́ iwájú, ẹ máa plan ẹ̀ sílẹ̀. Tẹ́ bá ti ń plan ẹ̀ sílẹ̀, ìwọ̀nba lẹ máa ní àwọn ìwọ̀nba information tí ò bá ti concern obìnrin, information tí ò bá ti increase obìnrin, tí ò add any value sóbìnrin nípa yín, ẹ má let it out fún wọn. Àwọn information tí ò add any value sóbìnrin, àwọn information tí ò necessary kóbìnrin ní, ìyẹn ò ń ṣe ìfẹ́, ẹ má let it out fún wọn, because níjọ́ tẹ́ ẹ bá fẹ́ withdraw ẹ̀, wàhálà ló máa ṣẹlẹ̀. Obìnrin ò ní gba change yẹn. Kò jẹ́ bó ṣe jẹ́. Shabarikolo.com, ó ti easy láti lọ sórí ẹ̀ nísìn. Agẹṣinkólé, èmi náà máa wà ń bẹ̀. A máa ní standard ticket, a máa fún àwọn kan lórí ìkànnì yìí. Màá sọ̀rọ̀ lórí ẹ̀ later. Níjọ́ Saturday, ringtone, ẹ kú gbéradì. A sọ fún yín, first prize 50, second prize 30, third prize 20. Àwọn tó dẹ̀ máa jẹ́ judges wa náà, wọ́n máa ní nǹkan kan tó máa add, tó máa fáwọn èèyàn. So ẹ jẹ́ ká pàdé níjọ́ Saturday. Mi ò lè ṣe show until Saturday torí mo strong. Èyí tí mo sọ ìgan, mo ti ń fìlẹ̀ lára. Ire o, ó dàbọ̀.